Òjò dé.
Ọ̀rẹ́ lákú, bákẹ́tẹ̀ lé kúndò.
Arójòjò yìí.
Àbákúrò ọ̀sán ọmọ ẹnìkan kì í kọ́.
Òjòjò yín dé, arójòjò lé.
Padà láyé Àdìsá ò lè kan lọ́dún. Àdìsá wọlé lé bàbá rẹ̀.
Orí 10/10 ní bẹ́ẹ̀dẹ̀ olóyè Májàsọ́lá.
Ọmọ gègèlè gbọ́dọ̀ sọ̀yà. Ìsọ̀yà rẹ̀ lọ bàbá rẹ̀ ní bàrà ní lọ́jọ́ ìjọsí. Omi kò sì ní kan sí yín náà.
10/10.
Ọmọ òkúta mẹ́ta òkè gbòó. Ọ̀kan sí ọ̀dọ́bọ̀ dàbọ̀ lọ́jọ́ ìjọsí. Ọ̀kan ní ọmọ rọra kọ́ ọmọ rọra. Ìgbòho máa rẹ̀ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi.
Àkànbí.
Ìgbòho.
Orí ọjọ́ ìbí olóyè Májàsọ́lá kù ní wẹ́rẹ́.
Àtàpẹ́tẹ́ inú omi. Ayé yìí ó máa dùn.
Orí yìí ti wà lórí Audiomack ńbẹ̀.
Ìgbòho máa rẹ̀ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi. Ayé yìí ó máa dùn dùn náà.
Ọlábísí Babájídé láwọn kí olóyè Májàsọ́lá.
Adeyemo Sunday, popularly known as Sunday Igboho. Igboho is not a name, but an ancient town located in Okeogun area of northern Oyo State. It is the headquarters of Oorelope local government. The historical town shares its borders with Igbeti, Igboora, and Shepeteri. History has it that Igboho once had its prestigious seat of old Oyo Empire. According to an article published by Nigerian Tribune on the 29th of May 2011 and written by Alao Moses, Igboho has had its share of success stories and challenges. It has weathered several traditions and political storms, and like a cat with nine lives, it has not only triumphed, it is progressing and expanding at a great speed. Four Alaafin of Oyo ruled, died, and were also buried in the town, which was then known for its great walls and indomitability by warmongers of past centuries that specialized in capturing slaves. It has impressively and naturally preserved the royal forest, Igbo Oba, written by Mr. Wisdom.
Ó dàbí gbogbo màdákẹ́ mọ́. Ọmọ gbogbo wa òòrùn tí mo dúpẹ́dúpẹ́. Ẹ̀yin ọmọ ògbó ọmọ rẹ̀ nílé ọmọ alágbà lóde. Nílé ọmọ àtàgbẹ́kẹ́ wọn lómi.
Ọmọ gẹ́gẹ́.
Ẹgbẹ́ tí wọ́n ní aláàfin àgbàgbà aláàfin àgbàgbà mẹ́rin ni wọ́n tẹ̀lé bẹ̀rẹ̀ sẹ́ wọ́n jọ sílẹ̀ sílé bàbá tó ní ilé lọ́mọ ni.
Ọjọ́ ìwọ́n
Ọjọ́ tí wọ́n bẹ̀ ní gbogbo parun. Àtìgbà tó bá tẹ̀ lájẹ ní gbogbo tó kó ọmọ rọ̀ yóò pè.
Kábíyèsí ọba.
Kábíyèsí ọmọ ìgbòdú là ń kọ́kọ́. Òun nígbà wà bàtà tó kó gbogbo ọmọ rẹ̀ ọmọ tó nílẹ̀ ní gbogbo. Ìgbòdú là ń kọ́kọ́ bí wọ́n ti wí. Ọ̀rọ̀ pọ̀tà nínú nìkejì. Wọ́n ní lórí Ajíbọ̀yẹ̀ lé.
Torí
Torí ọba tẹ̀là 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 àbípa. Ṣé bọ́ọ̀mù náà ni wọ́n pè ní kú ọba lọ́jọ́ ọjọ́ kan bí mo dé bí mo ti ń dé.
Orí ẹ má jẹ́ ń gbà wá lákòókò. Àkànbí mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè fún kan ò ní mọ́jọ́ èdè kan ò gbọ́dọ̀ dìbà. Orí bẹ́ẹ̀ni olóyè Májàsọ́lá ń pẹ̀ ń kò pẹ́ kò pẹ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ wá ń ṣẹlẹ̀ tó sì yẹ kí á bu gbogbo aráàlú gbọ́. Lọ́jọ́ kìíní àná, àwọn tí wọ́n pè ní Sunday Kútọ́nù, tí wọ́n pè ní Sunday Kútọ́nù, Sunday olè, ó wá yà mí lẹ́nu tí mo rí gbogbo wọn tí wọ́n mọ̀ pé bàbá Bánjí Akíntóyè bàbá wa ni, olóyè Sunday Igboho bàbá wa ni. Wọ́n bẹ̀bẹ̀ lọ́dọ̀ tiẹ̀, kí ni wọ́n rí sí ọ̀rọ̀ yìí? Màá kọ́kọ́ pé àwọn voice note tí wọ́n bíi mélòó kan kí n tó wá yànnà náà tí Ṣóyẹ Kóríbẹ̀ àti àwọn yòókù ẹ̀ fi ń bẹ̀bẹ̀ tí wọ́n ń sunkún wípé kí olóyè Májàsọ́lá dákun kó dáríjì àwọn ẹ o, kó dáríjì àwọn, àwọn ṣẹlẹ́dàá rẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ eléyìí náà kó tó di pé mo tẹ̀síwájú.
Òun gbórílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá. Àwa dẹ̀ like òtítọ́. Òtítọ́ àwa fẹ́, àwa ní the plain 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 business. Ipò òtítọ́ kò ṣe pé kẹ́ máa sọ̀rọ̀ lẹ́yìn kẹ́ má lè sọ lójú wa. Nǹkan tẹ́ bá ń ṣe ló jẹ́ káwa fẹ́ mọ̀. Ṣùgbọ́n ìgbà yẹn ìyá tó bá jù òkùté Ó wọ
Ìyá 2x2 kùkùté, ìyẹn Dúpẹ́ Onídìrí ni wọ́n ń bú báwọn o.
Àárín wa, ó purọ́ fún wa. Elédùmarè díẹ̀ di wa pé
Wọ́n ní ìyá 2x2 ó ń purọ́ fáwọn ìgbà yìí làárọ̀ tárúgbó sunkún ọkọ orí àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí o, wọ́n bọ̀.
Inú wa mọ́ àbí orílẹ̀-èdè bàbá wa. Elédùmarè díẹ̀ di pé ẹ̀bẹ̀ tá wa ń bẹ̀ ní ìsìn, tinútinú la fi ń bẹ̀ pé kẹ́ má
Ẹ̀bẹ̀ tá a wá bẹ̀ ní ìsìn, tinútinú la fi ń bẹ̀bẹ̀.
bínú. Àbẹ̀yìn abẹ́lẹ́dà yín.
Abẹ̀yìn, ẹ dákun, abẹ́lẹ́dàá yín.
Àfi Elédùmarè fi bẹ̀ yín.
A fi Elédùmarè a fi bẹ̀yìn lẹ́yìn ìgbà tí ẹ fi ti máìsì ìyá rẹ̀ tí ìyá olóyè Mọ́jàsọ́lá ronú ronú tó kú pé á ẹni táwọn tọmọ òun gbèjà àwọn tí Yorùbá tó ń jà fún ni wọ́n tún láyẹ̀ tí wọ́n bú pọ̀rípọ̀rí ìyá láyà rẹ̀ tí wọ́n ní ìyá rẹ̀ ó fojú sunkún rẹ̀ lẹ́wà bẹ̀bẹ̀. Ṣé death àbí kí la fẹ́ sọ báyìí ẹ́?
Sunday Adéyẹmọ, mi lè forúkọ pè ní o torí ẹ máa jù mí lọ lọ́jọ́.
Orí Sunday Adéyẹmọ, mi ò lè forúkọ pè nítorí ẹ máa jù mí lọ lọ́jọ́ orí. Kí ló dé tẹ́ fi kú lọ́jọ́ kìíní àná tẹ́ fi ń pè lólè? Orí àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń bẹ̀bẹ̀ yọ ẹ́ padà gbóhùn òun náà lábẹ́lẹ̀.
Orí ẹ mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run aládìkú tó bá jẹ́ mo orúkọ wọn lọ́mọ oríkì lẹ́yìn bá kí ìyẹn jọ nítorí Ọlọ́run. Ẹ má bínú ọ bàbá Akíntóyè, ẹ má bínú bí bàbá lẹ jẹ́ fún gbogbo wa.
Ọgbọ́n bàbá Bánjí Akíntóyè, ẹ má bínú bí bàbá lẹ jẹ́ fún gbogbo wa. Òun lẹ̀ ń gbọ́ yìí, ẹ já tún tẹ̀síwájú.
Ṣùgbọ́n àwọn pé àwọn kan lè wà láàrin yín kọ́ máa kọ́ yín níkọ̀ púpọ̀ kọ́ má jẹ́ ká.
Ọ̀gbọ́n àwọn kan lè wà láàrin yín tí wọ́n lè mọ ọkọ yín kọ̀ púpọ̀. Olóyè Mọ́jàsọ́lá ti lé 50, bàbá Bánjí Akíntóyè wọ́n wo 90. Orí ó lágbára díẹ̀, wọ́n lè mọ ọkọ wọn kọ̀ púpọ̀, wọn dáná káyà ara wọn ní lẹ́ẹ̀fì mọ̀ wípé ṣóyẹ kórìbẹ̀ àtàwọn yòókù ẹ̀ wọ́n gọ̀ tán, àgbàlagbà ọ̀kan làákàyè. Ṣé gbólóhùn eléyìí náà dà fún bàbá àgbàlagbà?
Kọ́ tó lọ gbogbo yẹn làwa ṣàpọ̀ tí ìyá tó wà tó fi wà rí wa tó fi wá parọ́ fún wa. Orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá o, nítorí ìyà ń jẹ àwọn èèyàn nílé, ìyà ń jẹ àwọn ènìyàn, ìyà ń jẹ àwọn ènìyàn, ìyà ń jẹ àwọn ènìyàn. Ìtara pé ìyà ń jẹ àwọn ènìyàn ló gbé àwa jáde síta, ló gbé àwa jáde síta. Elédùmarè dá àwa kan lẹ́dàá kan pé a máa ń tojú, a máa tẹ̀yàn mọ́lẹ̀. Ẹ̀jọba àgbàdo àká tójú lẹ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n tó bá ti sọ pé òun ò fẹ́ sóòótọ́ ọ̀rọ̀ fáwọn ọmọ Yorùbá, a máa tẹ̀ mọ́lẹ̀ ni. A bẹ̀rù alálẹ̀ torí alálẹ̀ gbogbo wa ọmọ Yorùbá ni wá. A dẹ̀ forúkọ alálẹ̀ bẹ̀ yín. A fi alálẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Kò sẹ́ tó gbàdúrà kó tójú lẹ̀ mọ́lẹ̀. Àwọn ọmọ ọkọ Yorùbá wá ń bẹ̀ yín, ẹ má bínú.
Ẹ dákun, ṣé tó bá jẹ́wọ́ náà, ẹ̀bẹ̀ kí la fẹ́ bẹni tí ẹkùn pààyẹ́ ẹ̀ jẹ àbí pẹ̀lú la fẹ́ ṣe fún lọ́dọ̀ tiẹ̀? Níbo ni kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí sí? Ṣé kí olóyè Mọ́jàsọ́lá gbà wọ́n mọ́ra àbí kí bàbá Bánjí Akíntóyè ò fọwọ́ kó wọn lọ́rùn ládùúrú gbogbo òbàjẹ́ àtẹ̀ébú àtàràbú àtẹ̀pè? Ẹ̀yin o, ẹ̀yin ẹja túbọ̀ síwájú.
À ń bẹ̀yìn o, àwọn ṣe ń bẹ̀yìn fún ìṣeyẹ kó rí bẹ́ẹ̀ ń bẹ̀yìn ṣe ń bẹ̀yìn.
Queen Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, Ọlọ́run ń bẹ̀ wọ́n, òun náà ló ń sunkún lábẹ́lẹ̀ tí ń pariwo Jésù, kò mọ bí ó ṣe sọ̀rọ̀, òun náà padà sọ̀rọ̀.
Ṣé yẹ kó yẹ rí bẹ́ẹ̀ pé yẹ kó rí bẹ́ẹ̀? À ń bẹ̀yìn lórúkọ Elédùmarè. À ń fi gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá fi bẹ̀yìn. À ń fi gbogbo ohun tí a fi ṣẹ̀yà fi ń bẹ̀yìn. Ṣe gbọ́?
Bàbá mi Kazeem ní bàbá Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ kọ́lẹ̀, bàbá wa Bánjí Akíntóyè kọ́ lẹ́sẹ̀, ewu orí lẹ́sẹ̀. Á, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni. Bàbá mi kan náà comment bá ó rọrùn láti dáríjì yín, ṣùgbọ́n kò rọrùn láti gbàgbé. You can forgive but never forget. Ọ̀rọ̀ èyìnbó ni. Ó rọrùn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, lórúkọ Elédùmarè, lórúkọ Elédùmarè, ló ká ara ìyá tẹ̀ gbà wálé ayé, nítorí obìnrin ni gbogbo wa. Gbogbo àwa tá a pò tá a wà lórí kan ní ìta pọ̀, obìnrin ló pọ̀ jù láàrin wa. Abiyamọ dẹ̀ ní gbogbo wa.
Bàbá mi kan kọ síbẹ̀ pé please don't allow them again, they no Followers again, they are using Sunday Igboho to make money. Please don't allow them. That is good, Mr. Ivan. Tell Igboho to be careful. Thank you, Mr. Adewale. Ẹ ṣé o.
Abiyamọ ni wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú.
Òru àná ni olóyè Mọ́jàsọ́lá send àwọn voice note yìí sí mi. Bí mo ṣe wá jí láàárọ̀ yìí ni mo wò pé kí n tó jáde, kí n tètè ṣe é pápápá, nítorí kọ́mọ́bàdà a sì wá ní òṣè nǹkan òòráyè ṣe. Ìbéèrè tá a wá fẹ́ máa bira wa ni wípé ṣé kán dáríjì wọ́n àbí kí ni wọ́n náà rò sí?
Abẹ̀yìn ni, ẹ má bínú bàbá. Ẹ má bínú.
Ó ní kò tá.
Ẹ má bínú, abẹ̀yìn ni ẹ má
Orí sọ́yẹ kórìbẹ̀ ní sunkún nídàkọ́kọ́ ìmọ̀ kí brọ́dà mi Olùṣọ̀gá ẹni ọlá Matthew ẹ̀kú àdótì.
bínú. Orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá. Ọ̀gbẹ́ orílẹ̀-èdè bàbá mi ló
Orí sọ́yẹ kórìbẹ̀ ní sọ pé tẹ́ ẹ bá lọ́wọ́ èèyàn jábọ́, ọwọ́ àwọn jábọ́, ẹ dákun, ẹ dáríjì àwọn o.
ń gbẹ ní. Òǹgbẹ orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá nínú sè. Òǹgbẹ orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá nínú iṣẹ́ yẹn kó bíbẹ̀. Nítorí pé Elédùmarè gbé àwa síbí àmọ́ wọn pa. Tábà ní nǹkan tó ń pa náà á tú síta. Bẹ́ẹ̀ ni, torí àwọn alálẹ̀ ló gbé wa síbí báyìí. Àwọn ló gbé wa síbí, àwọn ló dẹ̀ ń
Orí bàbá mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi Olùṣọ̀gá mi, don't mind her when she's calling Ìgbòho Sunday Kútọ́nù. Orí bàbá mi Ilésanmí Àjàyí ní, "I know it's not easy, but let Yorùbá forgive them. I know it's not easy, let Yorùbá forgive them."
Lẹ́yìn. Elédùmarè ló gbé wa síbí báyìí. Ló ń tẹ̀lé wa lẹ́yìn. Kò ṣe nípa agbára wa láti wà bí báyìí. Ṣùgbọ́n tá a bá ní nǹkan méjì tá a fi ṣẹ̀yìn, ẹ má bínú, àwọn bá ṣẹ̀yìn dáríjì.
Ó má bínú o.
Ẹ jọ̀ọ́, ẹ
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló sọ pé ẹ má bínú o, ẹ má bínú o. Òun kọ́kọ́ fèèyàn kan ṣògbójú ọ̀rọ̀ kóhun tó sọ̀rọ̀, ẹ padà gbóhùn tiẹ̀ náà, òun tiẹ̀ ní wà lábẹ́lẹ̀ òun tẹ́ ẹ bá ń gbọ́, a ó padà gbà pé kí ni ìwọ náà rò sọ̀rọ̀ yìí?
Má bínú, ẹ dáríjì wá.
Bàbá mi, má má bínú sí mi o.
Ẹ má bínú.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń sọ èdè Èkìtì mọ́ Oǹdó yẹn, òun nìyẹn o. Kò sí ìdáríjì fún ọmọ tó tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ àyàfi kó balẹ̀ lọ.
Lóye bàbá lẹ́kìtì, bàbá mi Akíntóyè, bàbá mi, ẹ má mọ̀ bínú o, bàbá mi lẹ́kìtì, ẹ jọ̀ọ́ o. Ẹ ẹ̀rù dúpẹ́ máa bà mí o. Mo ráyé, mo sáfáyé.
Ẹ wo, ẹjẹ àforí sí.
Ìjẹta
Ẹjẹ àforí sí, ẹjẹ àforí sí.
Ayé máa ń gbọ́.
Orí ọ̀rọ̀ yẹn pààyàn ní ẹ̀rín, ó pààyàn ní ẹ̀rín tó ṣe pé campaign after election ni a ó padà gbà pé voice note yẹn fẹ́ẹ̀ tóbi 6.
Ìgbòho báráyé máa wá kiri láyé. Nítorí omi máa o, omi máa o, omi máa o, omi máa o, omi akèrègbè. Akèrègbè olómi.
Orí brọ́dà wa ní owó ló dìjà àwọn, owó ló dìjà àwọn, bí ọ̀bá sí towó wọ́n sì mọ ṣẹ̀kẹ́ èbú lọ. Lónìí oníkálukú tí wọ́n á rí ìdí ọ̀rọ̀ gbogbo àwọn tí wọ́n bó lóye mọ́jà sọlájọ́ kìíní àná tí wọ́n náà ò mọ. Mo kí brọ́dà mi ọmọ òkè ògùn Casmog Media, èyí náà káàbọ̀. Gbogbo àwọn tí wọ́n sọ pé olóyè Ìgbòho ó lè ní ẹtí wá ní tó yẹ kó níbẹ̀ tó ń bẹ̀bẹ̀ báyìí.
Tú síta. Bẹ́ẹ̀ ni, torí àwọn alálẹ̀ ló gbé wa síbí báyìí. Àwọn ló gbé wa síbí, àwọn ló dẹ̀ ń tẹ̀ wá lẹ́yìn. Elédùmarè ló gbé wa síbí báyìí. Ló ń tẹ̀lé wa lẹ́yìn. Kò ṣe nípa agbára wa la fi wà bí báyìí. Ṣùgbọ́n tá a bá ní nǹkan méjì tá a fi ṣẹ̀yìn, ẹ má bínú, àwọn bá ṣẹ̀yìn dáríjì wá.
Ó má bínú o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dáríjì wá.
Bàbá mi, má má bínú sí mi o.
Ẹ má bínú.
Lóye bàbá lẹ́kìtì, bàbá mi Akíntóyè, bàbá mi, ẹ má mọ̀ bínú o, bàbá mi lẹ́kìtì, ẹ jọ̀ọ́ o. Ẹ ẹ̀rù dúpẹ́ máa bà mí o. Mo ráyé, mo sáfáyé. Ah, ìjẹta, mọ́mì mi, ẹ̀jẹ̀ bá bínú máa ìṣẹ́jú kan. Ìjẹta ni mo ṣe sọ wípé làwọn fọ́ọ̀sì sọ pé àpò ní ìdí kíní kan pé kàkàn tí ìṣe ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ kì bẹ̀ bí jẹ́ ká máa wẹnu rẹ̀, ká máa wẹnu ọkọ́. Àṣẹ gbogbo nǹkan tí àṣẹ ẹlòmíì ló afẹ́fẹ́ all over the world lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo bẹ̀ yín, mo fi Elédùmarè tó ní ayé àtọ̀run mo tún fi bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá yín mo fi bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín, ọkọ yín.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló láǹfààní ló sọ̀rọ̀ yóò ló sọ. She's not asking for forgiveness. Well, she Sunday Igboho can forgive her but never forget. Thank you, Sister Bùnmi Elizabeth.
Ẹ o.
Gbogbo ìran yín, mo fi bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣàforíjì fún mi o. Ẹ ṣàforíjì fún gbogbo wa nísèyí o. Ẹ ṣàforíjì fún gbogbo wa ní orí ìkànnì yìí o. Hàn, ojú ti ṣí o. Àti wá rí wípé dájúdájú wípé, ah no, èyí lè tó wà wájú wa yìí ló wá ka tán yányán tó bá ní kanopi tó ká kankan lójú èèyàn yányán. Èyí gangan ni o. Èyí gangan gangan ni. Hàn, ẹ má bínú o, mo bẹ̀bẹ̀ o, mi ò ṣakọ o. Ẹ dẹ́kun, bàbá Akíntóyè bá play voice note tí wọ́n ń sìn ín tí gbogbo wa máa gbọ́. Bàbá sọ̀rọ̀ nípa rally, ẹ máa fi tíra wa gbọ́. Ẹ organize rally o. Ẹ organize rally o. Ẹ sọ fún mi, jẹ́ kí n mọ̀ o, kí n polongo. Ẹ sọ fún mi, igbe kíké nígbà yẹ tèmi o. Igbe kíké níṣẹ́ yẹ tiwa lórí ìkànnì o. Yorùbá Nation gbúdọ̀ kú o. Yorùbá Nation gbúdọ̀ die down o. Ẹ
Ta ló wó Yorùbá Nation? Ta ló dàrú? Ta ló mú gbogbo àwọn agitators tó tọwọ́ bọ̀ wọ́n làákàyè? Ta ló mú gbogbo àwọn agitators tó sọ wọ́n di pé gbogbo wọn tọ̀hún kú olóyè Mọ́jàsọ́lá ti bí yìí ń wú? Ta ló mú olóyè Mọ́jàsọ́lá ní Sunday Kútọ́nù? Ta ló mú gbogbo ìyẹn bí bàbá Bánjí Akíntóyè tó kó wọn wá sórí ẹ̀rọ? Ẹ̀ sì bẹ̀rù àtúbọ̀tán, ẹ̀ bẹ̀rù owó orí, ẹ̀ sì bẹ̀rù ẹ̀mí àwọn tó sọnù lórí ọ̀rọ̀ yìí. A ayé lé èèyàn, ó sì ṣòro.
Iná Yorùbá Nation àwọn máa jó agbára Ọlọ́run bílabíla bílabíla bílá. Àtúnjó ju àtẹ̀yìnwá lọ ní àṣẹ ti Elédùmarè, ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti ẹ̀mí mímọ́. Ẹ dákun, ẹ bá organize rally. Ẹ jẹ́ ká gbé rally jáde o. Ẹ jẹ́
Ìgbà tí wọ́n ní kán ṣe rally kí wọ́n ṣàwíánẹ̀sì, ẹ̀yin lẹ̀ ní rally kí ni ó lè jìbìtì Sunday Kútọ́nù, Sunday olè, bàbá olórí kìíní, olórí kejì orí. Ah, wọ́n ní this life is a teacher, the more you live, the more you learn. Orí ọjọ́ kan bí rọ́bà lọ lógún ọdún, bí rọ́bà lọ lọ́pọ̀ oṣù, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bà. Irọ́ ò lérè àfi àbámọ̀. Àbámọ̀ lẹ wá ń kò yìí, àbámọ̀ lẹ wá ń kò yìí, àbámọ̀ lẹ wá ń kò yìí.
Ṣe rally wa o. Ẹ jẹ́ ká máa ṣe. Ẹ má tiẹ̀ jẹ́ pé ẹ dúpẹ́ ti ṣe kíní kan àṣẹ. Dúpẹ́ irrelevant nínú ayé o. Dúpẹ́.
Dúpẹ́ irrelevant ni nínú ayé. Orí ẹni tó pààyàn kan jẹ́ fún ọ lónìí tó dé sọ́dọ̀ rẹ lónìí, you have to be very careful. Orí lọ́dọ̀ tèmi, adáríjì àmẹ́jọ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ ni.
Irrelevant ni o. Mo bẹ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ibi tí gbogbo àwọn tẹ́ ẹ̀ wojú wọn yìí wà, ìjìyà tó bá tọ́ kẹ́ fi jẹ wọ́n. Ìjìyà tó bá tọ́ kẹ́ fi jẹ wọ́n. Daddy mi, mò ń gbọ́ yín sà. Ẹ má lo ibi tẹ́ ẹ rìn sí kó lè rìn síbẹ̀. Bàtà tẹ́ ẹ wò kó lè wá, àmọ́ owó ti kílíà báyìí o. Àti bó ṣe máa ń gbé Sunday, bàbá wọn olóyè Sunday Ìgbòho, máa ń gbé sí aṣọ gàdàgbà gàdàgbà, aṣọ òun òkú dúpẹ́. Àti bó ṣe máa ń gbé bàbá wa Akíntóyè, tó ṣe máa ń gbé sí.
Orí wọ́n ní ohun tí ń dundun pé onítìrí ni pé bí wọ́n ṣe ń gbé olóyè Mọ́jàsọ́lá sí aṣọ àti bàbá Bánjí Akíntóyè láti wò pé àwọn aṣíwájú rèé, aṣọ́hun ló ń dundun pẹ́. Ẹjẹ́ túmọ̀ ẹ̀sùn sẹ́yìn kẹ́ lè gbó rárá.
Ibi tẹ́ ẹ rìn sí kó lè rìn síbẹ̀. Bàtà tẹ́ ẹ wò kó lè wá.
Ibi tẹ́ ẹ rìn sí kó lè rìn síbẹ̀, bàtà tẹ́ ẹ wọ̀ kó lè wọ̀ ọ́. Òun dà.
Àmọ́ owó ti kílíà báyìí o. Àti bó ṣe máa ń gbé Sunday, bàbá wọn olóyè Sunday Ìgbòho, máa ń gbé sí aṣọ gàdàgbà gàdàgbà, aṣọ òun òkú dúpẹ́. Àti bó ṣe máa ń gbé bàbá wa Akíntóyè, tó ṣe máa ń gbé sí aṣọ igbá àyà, àṣẹ yẹn ló ń wu dúpẹ́. Àwọn ò tètè mọ̀ èyí lélẹ̀ tún kílíà.
Ó ní àwọn ò tètè mọ̀ pé nǹkan tó ń dundun pẹ́. When you are gullible, when you are non-entity, tí làákàyè ò bá ti ṣiṣẹ́, ẹni tí làákàyè rẹ̀ bá pé yóò mọ̀. Ẹja gbọ́ síwájú.
Kílíà sí wa lẹ́ni o. Gbogbogbò ló kílíà sí lẹ́ni o. Dúpẹ́ fúnra rẹ̀ ló fi ní ara ẹ̀ sọ wípé káwọn máa gbé Sunday, bàbá Sunday Ìgbòho, ẹ má bínú o, kò tí ì mọ́ mi lẹ́nu ni òjò mọ́ mi.
Orí kọ́mọ̀mọ̀ gbé Sunday Igboho, ìbàjẹ́ àná sì wà lára rẹ̀, ló bá ní ẹ má bínú o. Chief Sunday Igboho ó wá dà sí bàbá báyìí. Ẹ jẹ́ gbé bẹ̀rẹ̀ sẹ́yìn díẹ̀, dákun.
Ó tètè mọ́ èyí lélẹ̀ tún kílíà sí wa lẹ́ni o. Gbogbogbò ló kílíà sí lẹ́ni o. Dúpẹ́ fúnra rẹ̀ ló fi ní ara ẹ̀ sọ wípé káwọn máa gbé Sunday, bàbá Sunday Ìgbòho, O mọ̀ bínú sí mi. Dúpẹ́ fúnra ara rẹ̀ ló sọ wípé kò dáa kán máa gbé fọ́tò sí aṣọ. Wọ́n máa rò pé wọ́n ń kàpé fún ẹni tó wà láṣọ ni olóṣèlú náà máa pè é wípé kò dáa. Àwọn ọmọ Yorùbá gbà náà, èèyàn gidi la rò pé ó ń sọ̀rọ̀ o, ọlọ́pọlọ pípé la rò pé ó ń sọ̀rọ̀ ńgbà náà o, tí gbogbo wa ní àhótọ́ ni.
Mo kí brọ́dà mi, olólùfẹ́ mi, àwọn tí wọ́n máa ń fún wa mọ̀ràn tá a bá kù síbì kan, Alhaji Ibrahim Ẹlẹ́yẹlé, ọmọ ẹ̀gbọ́n ọmọ níṣàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ àfìpàpọ̀ àyàrá gbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, Abu Sulaiman alàlùwàsá alàlùkùn maraba. Mo kí yín o, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Alhaji Ibrahim Ẹlẹ́yẹlé funfun, oníṣègùn ìbílẹ̀, àwọn herbal therapy yẹn láti ìlú Èkó, mo kí yín o, ẹ kú gbà gbogbo, ẹ kú owó fífọwọ́sowọ́ sí wa àti ìmọ̀ràn tẹ́ ẹ máa ń gbà wá gbogbo ìgbà. Mo kí yín o, mo dúpẹ́ o, mo kí yín o.
Àṣelúpẹ́ àṣọwù bẹ́ẹ̀ ni. 2 hours later, tí Dúpẹ́ ní pé kọ́ máa gbé Sunday, bàbá Sunday Ìgbòho sáṣọ àti bàbá Akíntóyè sáṣọ, 2 hours later làbá rí Dúpẹ́ lára nínú aṣọ o. 2 hours later la rí Dúpẹ́ tó ń pẹ́ sínú aṣọ o. Dúpẹ́ lórí pé káwọn máa gbé sí, káwọn máa gbé bàbá Sunday sí banner, káwọn lè máa gbé bàbá olóyè sí banner mọ́, wípé kò dáa, pé orí olókun nìkan ti tó. 2 hours later làbá bá Dúpẹ́ nínú banner o. 2 hours later làbá Dúpẹ́ nínú aṣọ o. Ìyàlẹ́nu ló jẹ́ o. Dúpẹ́ ló tún sọ fún wa wípé wọn à gbúdọ̀ máa ṣe rally, wípé rally ò dáa. Ìjẹ́rin ó ìsọ màá tún pílẹ̀ rẹ̀ fún akí gbogbo akẹ́kẹ́ ara wa gbọ́ wípé wọ́n lọ pariwo Yorùbá Nation now níta gbangba, wọ́n ṣe jàtìjàtì níta gbangba. Yorùbá Nation èwo lẹ̀ tó pariwo náà? Campaign wọlé tó campaign nígbà tá a ti gba Yorùbá Nation? Tí wọ́n fẹ́ gba Yorùbá Nation lẹ́ẹ̀mejì ni? Campaign wọlé tó campaign nígbà tí Yorùbá Nation ti dé ọwọ́ òun? Campaign wọn ló tún campaign níwájú Yorùbá Nation, níwájú United Nations? 2 hours later, bàbá ní Tinubu kó gbogbo àwọn èèyàn sí ìta o, tó kọ́ máa campaign o. Ẹ̀rí pé ó kọjá agbára báyìí tí Ọlọ́run ṣàforíjì fún wa. Dúpẹ́ lórí pé gbogbo owó wa ní bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho, owó gbogbo owó wa ní owó ọmọ Yorùbá ní bàbá Akíntóyè ti gbà tán o. 2 hours later, ìdúpẹ́ ní kọ́ bẹ̀rẹ̀ sí gbowó o. Wọ́n gbowó ojoojúmọ́ ní kọ́ máa gbowó ojoojúmọ́. Ó ti ń lọ bí 5 months ní ìsín o. Oṣù 5 ní tó ti bẹ̀rẹ̀ sí gbowó lójoojúmọ́ ayé lọ́ fi gbowó lójoojúmọ́. Ẹ̀lọ́ ẹ̀dẹ́ o, gbogbo ohun tí Dúpẹ́ ní kọ́ máa ṣe nínú Yorùbá Nation tó ń condemn, ó ní bàbá Akíntóyè gbogbo owó tó ń gbà kò ń ṣ account. Àtìgbà tí Dúpẹ́ ti ń gbowó òmìnira láti oṣù 5, Dúpẹ́ ò tí ì ṣ account ẹyọ kan o. Dúpẹ́ ò tí ì rí account ẹyọ kan ṣe fún ọmọ Yorùbá o. Bàbá Akíntóyè ò mà tí ì gbowó odidi oṣù kan fúrọ́ ní orí ìkànnì yìí.
Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n ti ń gbowó láti bí oṣù 5 àbọ̀ ńlẹ̀ yìí. Wọ́n ní bàbá ò tí ì ní kí wọ́n dáwọ́ láàrin oṣù kan tí wọ́n fi ń pe bàbá lólè. Ẹ wá jẹ́ àbíwá láti last year. Láti last year, ṣé bàbá Bánjí Akíntóyè ti wá gbowó? Láti gbà tí wọ́n ti bẹ̀rẹ̀, ṣólóyè Mọ́jàsọ́lá gbowó? Ayé burú o. Ẹ̀yin lẹ pé olóyè Mọ́jàsọ́lá lólè, ẹ̀yin lẹ pè ní Sunday Kútọ́nù. Láti ìgbà yìí, ṣé wọ́n ń jẹun àbí wọ́n jẹun? Ṣé wọ́n mu àbí wọ́n mu? Ẹ̀yin kan yìí náà lẹ ní Tinubu ti gbowó fún wọn, wọ́n kàpẹ́ fún Tinubu. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ́ wọlé, ẹ bá mi pín kọ́délé kọ́dẹ́sẹ̀ kùkú, nítorí etí tó bá gbà lọ ó gbọdọ̀ gbà bọ̀. Gbogbo ẹ̀yin agitators náà, tẹ́yin náà tara wọn kọsẹ̀, tẹ́yin náà tẹ́ ń gbólóyè Mọ́jàsọ́lá ṣe ń tara, tẹ́ ẹ̀ bá ṣe tẹ̀mí tó jẹ́ pé ọ̀rọ̀ mi lẹ lọ sọ lọ́nà mi, gbogbo yín mo lẹ fẹ́ fojú sí báyìí. Mo lẹ́tọ̀ọ́ mi tó pè mí tó lólóyè Mọ́jàsọ́lá lè gbé kọ́ lòun mọ́ kí móun bá wọn sọ̀rọ̀, mo ní yóò ṣe gbé. Mo lẹ́tọ̀ọ́ mi tó pè mí pé àwọn ò mọ̀ ní o, olóyè Mọ́jàsọ́lá ò ṣe dáadáa sáwọn mọ́, yóò ṣe ṣe dáadáa sí yín. Ẹja túbọ̀ síwájú.
Àwọn máa fún ní gbàgbọ́, a máa mú blood pressure, ó máa ní lọ.
Mo kí brọ́dà mi Masbi TV, ẹ kú iṣẹ́, ẹ kú ẹ̀kọ́ ìlú. Lára àwọn tó dúró tọkàntọkàn taratara, lára wọn náà ni Yorùbá Wuyì, wọ́n dúró tọkàntara. Lára wọn náà ni Kòwé TV tá a mọ̀ sí Yeye Dára. Lára wọn náà ni Lady K. Àwọn tó dúró tẹ̀mí tọkàntara tẹ̀sẹ̀ wọn ò yẹ̀ tí wọn ò gbò. Lára wọn náà ni Bàbá Èkìtì. Lára wọn náà ni Bàbá Gbàgede Ìmọ̀. Lára wọn náà ni Bàbá Ọmọlúkà. Àwọn tí wọ́n dúró tọkàntara tẹ̀mí mọ̀ nú o, tẹ̀mí mọ̀ tí mo rí pé wọ́n dúró. Bẹ́ẹ̀ náà ni Àrólé 1010. Àwọn tí wọ́n dúró tọkàntara tẹ̀mí mọ̀ dojúdojú pé àwọn eléyìí dúró wípé irọ́ irọ́, ẹ má pàrọ̀ mọ́ lóye Mọ́jàsọ́lá.
Ó máa tó ní stroke. Ẹ́ ó máa tó ní stroke. Ẹ jẹ́ ká máa fún ní gbàgbòsí every day. Ìjọba
Koiki Media number one ni. Bíbí ò dárúkọ Koiki Media number one ni, yóò ṣẹ̀ṣẹ̀ nídìí pé mò ń dárúkọ rẹ̀. Ẹ ẹ ò kò nídìí pé mo ṣẹ̀ṣẹ̀ ń dárúkọ rẹ̀.
Ẹni tí ò yẹ ká ṣẹ̀. Olúwa sọ, Olúwa mú ẹni tí ò yẹ ká sọ̀rọ̀ sí.
Ó mú wa ṣẹni tí ò yẹ ká ṣẹ̀, ó mú wa sọ̀rọ̀ sẹ́ni tí ò yẹ ká sọ̀rọ̀ sí.
Ó yẹ kó Àwọn mú wa ṣẹ̀.
Jábọ̀ o. Níwájú mi yìí.
Dúpẹ́ Onítìrí, tí ẹ ti bẹ́ẹ̀ látẹ̀yìn lọ o. Wọ́n yóò tẹ̀lé.
Dúpẹ́ Onítìrí, tiẹ̀ ti gbé látẹ̀ní lọ. Àṣàyídìire, ẹ ṣé, ẹ ṣé Ṣàyídìire, ẹ ṣé, ẹ ṣé bàbá ọlọ́mọ tuntun Ṣàyídìire, thank you very much. Ó sì pè mí ní àṣà àná, èmi àti Ṣàyídìire. Ẹ ṣé Ṣàyídìire, ẹ ṣé.
Ọlọ́run ẹ̀rí ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tá ti sọ láti bẹ̀rẹ̀, tá a sọ sí bàbá, tá a sọ sí Sunday.
Bẹ́ẹ̀ ni ìyá àwọn ọmọ Básanjọ́, ìyá tí wọ́n sanra báyìí àti ẹlẹ́hàá, bẹ́ẹ̀ ni àwọn náà dúró, wọ́n dúró, wọ́n dúró. Ẹ dákun, ẹ máa rán mi létí, ẹ máa rán mi létí, ẹ máa rán mi létí.
Gbòó orí àtàwọn ọmọ ẹ̀yọ́ máa lọ torí abiyamọ ní gbogbo wa ní bíbà.
Àwùṣe àfọ̀gbọ́.
Ó ní màá sì fi nọ́mbà tá a máa pè sí, màá fi nọ́mbà tá a máa pè sí kalẹ̀. Àwọn èèyàn kan ti ń pè mí pé sáwọn lè láǹfààní káwọn pè, màá fi nọ́mbà tá a máa pè sí kalẹ̀. Ẹ mò ń bọ̀, ẹ jẹ́ á farabalẹ̀ ká gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tán ná.
Láṣẹ tọ́lọ́, láṣẹ tàwọn tó sílẹ̀ kan ojú ẹ̀yìn. Dúpẹ́ Onítìrí, tí ẹ ti bẹ́ẹ̀, tí ẹ ti bá gbogbo ẹ̀ ní àwọn.
Bẹ́ẹ̀ náà ni Comrade Akeem Afa Oníláwà ní Alamadi TV, bẹ́ẹ̀ ni akáwọn náà, àwọn náà dúró.
Tákù ẹ̀ lágbára náà ẹ ṣì kó títí ṣé ọdún yìí lọ sópin ẹ títí yín ti bá yín. Gbogbo àwọn tẹ jẹ́ ká ṣẹ̀, gbogbo àwọn tẹ jẹ́ ká sọ̀rọ̀ sí, gbogbo ọ̀rọ̀ tá ti sọ sí wọn, orí yín ló máa dà sí láṣẹ tó náà, láṣẹ tàwọn tó sílẹ̀ kan jọ yìí. Sọ́rí Dúpẹ́ Onítìrí, tí ẹ ti bẹ́ẹ̀ náà wà láì ọlọ́wọ̀ ẹ̀rí gbọ́ tí ẹ ti bẹ́ẹ̀ nítorí orí pé òun gbọ́ kí ilẹ̀ Yorùbá ń gbé àwa, òun á kó sí wa láàárín, ó wá sọ̀rọ̀, ó wá gbé wà wá mọ́ra. Á Ọlọ́run kò dá kó ń gbẹ nǹkan máa gbẹ̀yànjú wà láì. Á kò dá, kò dá, kò dá, kò dá, kò dá, kò dá. Nítorí òun gbẹlẹ̀ Yorùbá tó ń gbẹ wá, tó jẹ́ pé àwa wá transparent nípa àwọn ẹ̀ tó máa ṣe òtítọ́ pẹ̀lú wa, ìwọ wá wọlé, ó wá wọlé, ó wá wọlé sí wa lára, ó jẹ́ ká sọ̀rọ̀ sí ẹni tí ò yẹ ká sọ̀rọ̀ sí. Ẹ̀kún gbogbo tó wà nínú bábà àti Kùránì ó ti jẹ́ tiẹ̀ látẹ̀mí lọ. Àwọn
Ọ̀rọ̀ yìí ó panilẹ́rìn, ó panilẹ́rìn, ó panilẹ́rìn, ó panilẹ́rìn, àti ẹ̀mọ́ ohun tá a fẹ́ sọ, ó panilẹ́rìn gan.
Padà tọmọtọmọ.
Gbogbo àwọn ẹlẹ́lẹ̀ ogun tó ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá pátápátá wọ́n ti kọ̀yìn sí ẹ.
Àṣẹ.
Gbogbo àwọn ọmọdé tó ń bẹ nígun mẹ́yìn nílẹ̀ Yorùbá, Dúpẹ́ Onítìrí, wọ́n ti kọ̀yìn sí ẹ.
Àwùṣe àfọ̀gbọ́.
Bẹ́ẹ̀ o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní owó ìwọ wọ́n mọ̀ pé díẹ̀ kékeré la ṣe fún ọ. Wà ní stroke kan tó ìtọ́ parí tí ẹ bẹ́ẹ̀.
Àwùṣe.
Orí ẹja fi ọ̀rọ̀ wọn dání lára, ẹja fi gbórin, ẹja fọ̀rọ̀ wọn gbórin, ẹja fọ̀rọ̀ wọn gbórin, ẹja fọ̀rọ̀ wọn gbórin, ẹja fọ̀rọ̀ wọn gbórin. Orí rere ni kó o máa ṣe, má ṣèkà. Bó o bá ṣe rere, ẹni bá ṣe rere yóò gbẹ̀san rere, ẹ̀dá tí ń ṣèkà yóò gbẹ̀san kà. Àtòrí àtìkà kò séyìí tí ò ní ẹ̀san bẹ̀. Ẹja fọ̀rọ̀ wọn gbórin.
Májàsọ́lá ṣe nǹkan, Májàsọ́lá ṣe nǹkan, ẹni ò dùn mọ́ kó forí sọlẹ̀, Májàsọ́lá ṣe nǹkan. Gbogbo ayé ló máa gbé omi má balẹ̀ wúlọ nípa òjò balẹ̀ tá sàràsà. Kẹ́kù ní òwò akọ́sọ́ àwùjọ ògo pé Májàsọ́lá lè kàn lọ́dún.
Nítorí kí n lè dárúkọ èèyàn, nítorí ẹ̀ ń ṣe star báwo, kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Ele. Ẹ dákun, ẹ jẹ́ kí mọ́jà sọ́lá ń kí gbogbo ayé máa pé irúnmọlẹ̀ ládé o.
Àlùjọ lẹ́yìn àtẹ́lẹ̀ Orí bàbá mi àpótí ẹ̀rí pè mí níbi kan bí aago 3 lóru ìjẹta, tí wọ́n láǹfààní tí wọ́n sọ fún mi pé mo lọ̀rọ̀ yóò wò sí, àmọ́ ọ̀rọ̀ yìí ti wọ́ síbi tó ní agbára.
mo máa lè dá wa.
Àpótí ẹ̀rí lára àwọn tí wọ́n jẹ́ pé wọ́n dúró tọkàn tara kó tó di pé wọ́n da gbogbo ìrìn àjò yìí rú débi tí ó dé. Ẹ gbọ́ àwọn voice note tí sóyẹ kórìbẹ̀ tí ń bẹ̀bẹ̀, tí ń bẹ̀bẹ̀ kíkan kíkan. Wọ́n padà sẹ́ni gbogbo àwọn voice note yìí sí yín. Ẹ Àkànbí, ẹja fọ̀rọ̀ wọn gbóni díẹ̀ ná, ẹja fi gbóni ná.
Bọ́ọ̀lù àti fẹ́ kí mọ́jà sọ́lá jẹ́ ń gbọ́ná.
Àdìsá o!
Mọ́jà sọ́lá, kóyálé, kò rẹ́ni bájà, ó wò gírí kọ̀rọ̀, ó fò gírí mọ́ra.
Àkísà
Àdìsá ọ̀gọ̀,
tó lè ní àná rẹ̀
lè dáná sunlé, ó dáná sunlé tán, ó tún lọ rẹ̀ dúró nígboro pẹ̀lú ẹ̀tù ọ̀tá àtìbọn.
Ẹni ọba
dára rẹ̀ lójú, kó yọjú, kó wá gbọ̀tà sára, ọkùnrin bí òkìtì ọ̀gán,
yàgbó yàjù
bí ọ̀sùn Òṣogbo, òkèkàrà, kékòrò, tí soníyọ̀ ní jìnnìjìnnì. Àtúwọ̀n ká níbi tí wọ́n gbé dáná rán,
bí ìkànnì
ọ̀kùn ọlọ́run, ọ̀dọ́mọkẹrẹ wọ́dún ọlọ́ọ̀tẹ̀. Ọmọ ọ̀sán méje,
ọ̀sán àkọ́kọ́ ló fi ń jíjàun
àjímọ̀gbọ̀ ọ̀fà ìkejì, Àdìsá o. Ìwọ ni lásán má dì í, gbàgbọ́ lọ́wọ́ òjò, ọ̀tá bàgbà yìí, àríwọ̀ má sá, àbáwọ̀rọ̀ mọ́ jẹ́ẹ̀bi, ó tó bàbá nílé, ó tó bàbá lójú ogun, Àdìsá o.
Óyá, ẹ bá ń kàdísà o, òòṣà ẹni lágbé gẹ́gẹ́.
Ẹ bá
Ọmọ, mo ti ṣe tíráàkì fún olóyè Mọ́jàsọ́lá dànù.
Àdìsá o.
Òòṣà ẹni.
Ìgbòho bàbá Dámilọ́lá. Bàbá Bísọ́lá o. Akọni Oòduà.
Ẹkùn ọkọ tó yà
ní o. Ẹ dákun, ẹ bá ń kàdísá o. Ẹ bá ń kàdísá o. Ó lè kàn lọ́dún o.
Orí ọjọ́ bí olóyè Mọ́jàsọ́lá òkú wẹ́rẹ́ 10 10 ní 10 10 10 10. Orí ọjọ́ bí olóyè Mọ́jàsọ́lá ó kù sí dẹ̀dẹ̀.
Ọmọ adé ẹ mọ. Ọkọ̀ tó yọ̀ sí o.
Mr. Jimoh Najim, mo kẹ́yìn náà o, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín.
Bàbá Yọ̀mídé. Ẹ bá ń kàdísá o. Ayé, ẹ bá ń kàdísá o.
Àdìsá dé Mọ́jàsọ́lá, mo fẹ́ lè bàbá rẹ̀ ọmọ aládìkún.
Ọmọ ládé ládé ládé.
Ṣe bá láàbọ̀ ládé, ṣe bá ní aládìkún làgbà fàdà mi nílé bàbá tó jẹ́ ọlọ́run.
Wọ́n ti adélé. Mọ́jà sọ́lá máa wọ ẹnu mi irúnmọlẹ̀ láti lérí ti ìkara ti ìkara.
Mr. Adéwùsì Owólabí, mo kẹ́yìn náà o. Àlùjọ̀nù bẹ̀rù
Bẹ̀rù tí gbogbo Fúlàní sá.
Rìkísí rẹ ló pa wọ́n mọ̀ wọ́dọ̀ rẹ.
Àbòsí ọmọ adé ẹ̀mọ́ ni wọ́n fẹ́ ṣe lọ́ba dọ̀wọ́ ìyá pàpà lódò.
Mo ti ṣe tíráàkì yóò ti lé lọ́dún 2. Mo ní rìkísì rẹ ni wọ́n fẹ́ ṣe, wọ́n fi dọ̀rẹ́. Àbòsí ọmọ Adéyẹmọ náà fẹ́ ṣe lọ́dọ̀ọmọ ìyá pàpàǹdodo. Mo wá ní abẹ́rẹ́ rẹ yóò lọ kọ́nà kùn ó tó ní ojú bàbá wọn lọ.
Abẹ́rẹ́ rẹ̀ ó lọ kọ́nà òkun ó tó dín ojú bàbá wọn lọ.
Wọ́n kàn mọ́
Wọ́n kàn mọ́ ìyá ní Ṣàngó lórí iṣẹ́.
Irúnmọlẹ̀
Irúnmọlẹ̀ máa ń gbó ẹnu mi wó lè lé bàbá tó jẹ́ ọlọ́mọ.
Aládìsá ju bàbá wọn lọ o. Ọ̀rọ̀ ẹ̀gàn kan, ọ̀rọ̀ ẹ̀gàn kan. Orí ibi báyìí ni Ọ̀rọ̀ ẹ̀gàn kan ti kọ́kọ́ jáde kí n tó wá ṣe remix ẹ̀ sí tí mo ṣe tó popular yẹn.
Bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá. Àjù bàbá wọn lọ o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó. Bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Akọni Oòduà fún gbogbo Yorùbá o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó. Bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹni àpètèpèrò.
Ká sọwọ́ rẹ̀ délẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó.
The worst part of it is that èmi ò ń kọ orin kalẹ̀, inspiration tó bá ṣe wá ni, mi ò níwèé orin, àmọ́rọ̀ tó bá ń ṣẹlẹ̀ ló máa ń di orin lọ́dọ̀ tèmi. Àwọn tó mọ̀ mí mọ̀ pé mi ò níwèé orin. I don't write song down. Ẹ̀bùn Ọlọ́run ni. Ohun tí mo bá ní lákòókò yẹn ni màá fi produce jáde.
Bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májàsọ́lá pípele ló pele o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó o. Bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹkùn ọkọ
Fúlàní pátá o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ikú owó o. Bàbá Dámilọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ yìí
tí wàá kọjá inú, ó ti wá kọjá eré o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ rárá.
Ọjọ́ bàbá wọn lọ àlùjọ̀nú bẹ̀rù tí gbogbo ayé wò ti ìkara ti ìkara afákùkò tí ti ìkara ti ìkara Adéyẹmọ.
tí ló
Adéyẹmọ máa ń gbọ́ o. Ìṣùpá kúrẹ́ ní ọjà mẹ́rin tó gbúyọ́ tó ó tọ́ wọn láyé.
Orí ọ̀rọ̀ yìí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Iṣu pákúrẹ́ ní ọjà mẹ́rin tó gúnyán tó ó tọ́ láyé mọ́. Èlùbọ́ láfò jẹ́ àmàmàlà gidi. Nígbà tí Onítìrí dé ni mo fọ̀rọ̀ yẹn kòwé. Iṣu pákúrẹ́ kò já mẹ́ni tó gúnyán tòótọ́ mọ́. Èlùbọ́ láfò já màmàlà gidi. Dìgbòlúgí òjá máa já tòótọ́ láyé mọ́. Lóminú fi ń kan mí, abínú ẹni òjá pèèyàn re. Àwọn èèyàn lówe lówe mo pòwe bí ọ̀rọ̀ Mohbad ni mo pòwe lọ́dún náà lọ́hùn, ṣùgbọ́n kò yọ pọ̀lọpọ̀.
Májàsọ́lá ìlú bọ́lá fún ni ọjà mẹ́fàlá gidi. Bí ìgbòlú kí ni ọjà máa já tòótọ́ láyé mọ́ lómi inú fi ń kan mí. Abínú ẹni ọjà mẹ́yàn arẹ. Omi ọ̀sà ọjà tètè mọ̀ kóhun tó pọ̀ ju tòkun lọ lómi òkun tó róhun là á kọ́ ọkàn. Ọba àlè ọjà tètè mọ̀ pẹ́ni tó gbádùn jù ta òun lọ́lọ́mọ ọkọ̀ ibi dùn ni. Orí ọmọ ọkọ Yorùbá o ló ní ìwádìí ọdẹlẹ.
Sami Japan.
Sami Japan ló ní ìwádìí ọdẹlẹ.
Orí Sami Japan ló pè mí pé Mr Wisdom, ó wá send owó sí mi pé ẹ dákun, ẹ bá mi ṣe orin kan tí ó kilẹ̀. Ló fún mi lówó tùlù lọ́dún náà lọ́hùn. Láya fídíò rẹ̀, láya fídíò rẹ̀. Orin pọ̀ tí mo ṣe fún olóyè Mọ́jàsọ́lá, àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ẹja play voice note fáwọn tó yẹ̀ṣẹ̀ ń wọlé níbi tí sọyẹ kórìbẹ̀ ti ń bẹ̀bẹ̀. Ẹ̀yin lọ́dọ̀ tiẹ̀, ṣé kólóyè Mọ́jàsọ́lá bẹ̀bẹ̀ rẹ̀? Ẹja bẹ̀rẹ̀ láti bì.
Òun gbórílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá. Àwa dẹ̀ láìpẹ́ òtítọ́. Òtítọ́ àwa fẹ́, àwa ní the plain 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 business. Ipò òtítọ́ kò ṣe pé kẹ́ máa sọ̀rọ̀ lẹ́yìn kẹ́ má lè sọ lójú wa. Nǹkan tẹ́ bá ń ṣe ló jẹ́ káwa fẹ́ mọ̀. Ṣùgbọ́n ìgbà yẹn, ìyá 2 by 2 òkùté ó wọ àárín wa, ó purọ́ fún wa. Elédùmarè dé ẹ̀yìn wa pé inú wa mọ́ àbí orílẹ̀-èdè bàbá wa. Elédùmarè dé ẹ̀yìn pé ẹ̀bẹ̀ tá wa ń bẹ̀ ní ìsìn tinútinú la fi ń bẹ̀ pé kẹ́ má bínú. Àbẹ̀yìn abẹ́lẹ́dà yín. Àfi Elédùmarè fi bẹ̀ yín. Sunday Adéyẹmọ, mi lè forúkọ pè yín o torí ẹ máa jù mí lọ lọ́jọ́ orí. Ẹ mo bẹ̀ yín lórúkọ.
Sami Japan ọmọ ìgbọ́ ọmọ nílà bí ọmọ agbègbè àkàrà ló fowó túlù ránṣẹ́ lù.
Orí Sunday, ẹ tó mọ̀ kó jù yín lọ, Sunday Kútọ́nù lánàá, ẹ wá mọ̀ kó jù yín lọ lónìí. Orí má gbé kò tó ọ̀tá rẹ̀ jìn nítorí ó lè jẹ́wọ́ ló jìn síbẹ̀. Ẹja gba ẹja tẹ̀síwájú.
Ọ̀dọ̀ ọmọ aládìkún tó bá jẹ́ ọmọ orúkọ ọlọ́mọ oríkì lẹ́yìn bá kí ìyẹn jọ nítorí Ọlọ́run. Ẹ má bínú o, bàbá.
Wà látà mo kí yín o, kọ̀rọ̀ wálé akó ogun àjàyè, àwọn oníbàjẹ́ akó ogun àjàyè.
Bàbá Kítóyè, ẹ má bínú bí bàbá lẹ jẹ́ fún gbogbo wa. Àìṣùgbọ́n mo pé àwọn kan lè wà láàrin kọ́ máa kọ́ yín níkọ̀kúkọ̀. Kọ́
Àwọn òwò ni wọ́n kọ́ lóyè Mọ́jàsọ́lá níkọ̀kúkọ̀?
Wàhálà ní àwọn wèrè déédéé, àwọn wèrè déédéé, àwọn wèrè déédéé, àwọn oníkólóyè Mọ́jàsọ́lá kọkúkọ nígbà tẹ́ ẹ̀ mọ́ Mọ́jàsọ́lá fúnra rẹ̀. Mọ́jàsọ́lá tó yẹ pé bó o bá sọ̀rọ̀ fún yóò ní nígbà tí èsì rọ tínú rẹ̀ ni ó ṣe. Ta ni ọmọ kọ ní ìkọkúkọ? Ẹ̀yin òpònú déédéé, ẹ̀yin ni wọ́n kọ́ ní ìkọkúkọ tẹ́ ẹ̀ dá làákàyà ara yín ní ẹja gbọ́ síwájú orí ó ti ń yé gbogbo yín báyìí.
Jẹ́ ká mọ nǹkan tó ń lọ. Gbogbo yẹn làwa ṣàpọ̀ tí ìyá tó wà tó fi wà ní wa tó fi wá parọ́ fún wa. Orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá o. Nítorí ìyà ń jẹ àwọn èèyàn nílé. Ìyà ń jẹ àwọn ènìyàn. Ìyà ń jẹ àwọn ènìyàn. Ìyà ń jẹ àwọn ènìyàn. Ìtara pé ìyà ń jẹ àwọn ènìyàn ló gbé àwa jáde síta. Ló gbé àwa jáde síta. Elédùmarè dá àwa kan lẹ́dàá kan pé a máa ń tojú, a máa tẹ̀yàn mọ́lẹ̀. Ẹ̀jọba àgbàdo àká tójú rẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n tó bá ti sọ pé òun ò fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fáwọn ọmọ Yorùbá.
Ṣé ẹ wá tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ àbẹ́ ẹ̀ tẹ́jú lẹ̀ mọ́lẹ̀? Kéèyàn mú bàbá owó orí kó máa pè ní Akíntóyè bọ́ síbí. Ẹ tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ àbẹ́ ẹ̀ tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ kéèyàn mú bàbá. Ah.
A máa tẹ̀ mọ́lẹ̀ ni. A bẹ̀rù alálẹ̀ torí alálẹ̀ gbogbo wa ọmọ Yorùbá ni wá.
Bàbá Bàjẹ́ Akíntóyè, bàbá àgbàlagbà, bàbá 80 something, olóyè Mọ́jàsọ́lá ó ti lé 50, òun náà ka 60, lẹ́wà ń bú wọn lẹ̀ ń yàkàyàkà. Orí bó bá ṣe ti èkú tẹ́ ẹ bú olóyè Mọ́jàsọ́lá, tẹ́ ẹ bú àwọn àbúrò, tẹ́ ẹ bú gbogbo ọmọọṣẹ́, tẹ́ ẹ bú gbogbo ará, tẹ́ ẹ bú gbogbo ẹbí, yóò èké ní pẹ̀lú èpè ní polè ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀ ẹ dalẹ̀ olóyè Mọ́jàsọ́lá ni.
Forúkọ alálẹ̀ bẹ̀ yín. A fi alálẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Kò sẹ́ni tó gbàdúrà kó tójú lẹ̀ mọ́lẹ̀. Àwọn ọmọ ọkọ Yorùbá wá ń bẹ̀ yín. Ẹ má bínú.
Olóyè Wálé Wàlátà, ẹ dákun, ṣé ká dáríjì wọ́n? Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, ṣé ká dáríjì wọ́n? Àfi nọ́mbà alẹ̀ láti béèrè pé ṣé ká dáríjì wọ́n? Orí Adéwùsì Owólabí, ṣé ká dáríjì wọ́n? Gbogbo ẹ̀yin èèyàn, ṣé ká dáríjì wọ́n? Alabama ọmọ Ọlábọ̀gà, ṣé ká dáríjì wọ́n? Mò ń bí yín ni, ṣé ká dáríjì wọ́n?
Bẹ̀yìn o. Àwọn ṣe ń bẹ̀yìn fún ìṣe yẹ kó rí bẹ́ẹ̀ ń bẹ̀yìn. Ṣé ń bẹ̀yìn? Ṣé yẹ kó yẹ rí bẹ́ẹ̀ pé yẹ kó rí bẹ́ẹ̀? À ń bẹ̀yìn lórúkọ Elédùmarè. À ń fi gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá fi bẹ̀yìn. À ń fi gbogbo ohun tí a fi ṣẹ̀yìn a fi ń bẹ̀yìn. Ṣe gbọ́, ẹjọ́ ẹjọ́ lórúkọ Elédùmarè, lórúkọ Elédùmarè, lórúkọ ara ìyá tẹ̀ gbà wálé ayé, nítorí obìnrin ni gbogbo wa, gbogbo àwa tá a pò tá.
Wàlákà ní èpè èké ní pẹ̀lú èpè ní pọlè ilẹ̀ dídà ní pọ̀ rẹ́ alájọbí ní pèyìn kẹni tí bá dání.
Lórí kan ní ìta pọ̀, obìnrin ló pọ̀ jù láàrin wa, abiyamọ dẹ̀ ní gbogbo wa.
Wọ́n ní campaign after election. Owólabí Vasco ní ẹ má dáríjì wọ́n o. Ẹ ẹ tó Peter, àwọn náà ní àwọn wèrè ẹ o.
Wọn ni wá, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ọláyínká ní ìwọ́nu Ọlọ́run ló ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Bínú, àbẹ̀yìn ni, ẹ má bínú bàbá. Ẹ má bínú.
Brother Bámidélé ní make una dey play.
Ẹ má bínú, àbẹ̀yìn ni, ẹ má bínú. Orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá. Òǹgbẹ orílẹ̀-èdè bàbá mi ló ń gbẹ mí. Òǹgbẹ orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá nínú sè. Òǹgbẹ orílẹ̀-èdè bàbá wa ló ń gbẹ wá nínú iṣẹ́ yẹn kó rí bẹ́ẹ̀. Nítorí pé Elédùmarè gbé àwa síbí àmọ́ wọn pa. Dábàá ní nǹkan tó ń pa náà á tú síta. Bẹ́ẹ̀ ni, torí àwọn alálẹ̀ ló gbé wa síbí báyìí. Àwọn ló gbé wa síbí, àwọn ló dẹ̀ ń tẹ̀ wá lẹ́yìn. Elédùmarè ló gbé wa síbí báyìí, ló ń tẹ̀lé wa lẹ́yìn. Kò ṣe nípa agbára wa la fi wà bí báyìí. Ṣùgbọ́n tá a bá ní nǹkan méjì tá a fi ṣẹ̀yìn, ẹ má bínú, àmọ́ pa ṣẹ̀yìn, dáríjì Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dáríjì wa.
wá. Má bínú o. Bàbá mi, má má bínú sí mi o.
Ẹ má bínú.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yọ balẹ̀ lọ. Let her ask what she wants now. What is the basic of this apology? Let her tell us. It's not only the leader you offended. Orí kìí ṣe àwọn adarí nìkan lẹ darí, bí èsì àwọn ọmọ Yorùbá tẹ túká.
Bàbá lẹ́kìtì, bàbá mi Akíntóyè, bàbá mi, ẹ má mọ̀ bí.
Bàbá mi, bàbá Bánjí Akíntóyè tẹ̀ ń bú, wọ́n di bàbá rẹ lónìí.
Nínú o, bàbá mi lẹ́kìtì, ẹ jọ̀ọ́ o. Ẹ̀rù Dúpẹ́ máa bà mí o. Mo ráyé, mo sáfáyé. Ah, ìjẹta, mọ́mì mi, ẹ̀jẹ̀ má bínú máa ìṣẹ́jú kan. Ìjẹta ni mo ti sọ wípé làwọn bá ti sọ pé àpò ní ìdí kíní kan pé kàkàn tí ìṣó ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ kì bẹ̀bí jẹ́ ká máa wẹnu lẹ̀, ká máa wẹnu ọkọ́. Àṣẹ gbogbo nǹkan tí àṣẹ ẹlòmíì ló.
Orí
Mímọ́ ẹ dákun.
Voice note yẹn pọ̀.
Ẹ all over the world lórí ọ̀rọ̀ Yorùbá Nation mo
Orí all over the world lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ dákun, ẹ dárí di ìṣòyẹ kórìbẹ̀ òun ló sọ̀rọ̀ yìí.
Mo fi Elédùmarè tó ní ayé àtọ̀run, mo tún fi bẹ̀ yín. Mo fi ẹlẹ́dàá yín, mo fi bẹ̀ yín. Mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín, ọkọ yín, gbogbo ìran yín, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ ṣàforíjì fún mi o. Ẹ ṣàforíjì fún gbogbo wa nísèyí o. Ẹ ṣàforíjì fún gbogbo wa ní orí ìkànnì yìí o. Hàn ojú ti ṣí o. Àti wá rí wípé dájúdájú wípé no, èyí tó wà wájú wa yìí ló wá ka tán yányán tó bá ní kanopi tó ká kankan lójú èèyàn yányán. Èyí gangan ni o, èyí gangan gangan ni. Hàn, ẹ má bínú o, mo bẹ̀bẹ̀ o, mi ò ṣakọ o, ẹ dákun.
Gbogbo agitators tó jẹ́ One Voice wá di fracas. Eléyìí àpò eléyìí tọ̀wọ́ òbò eléyìí, wọ́n ní olóyè Mọ́jàsọ́lá ó lè ní. Òun náà padà sọ wípé gbogbo irọ́ táwọn pamọ́ lóyè Mọ́jàsọ́lá, irọ́ ni. Màá pè ẹ̀ síwájú.
Bàbá Akíntóyè bá play voice note tí wọ́n ń sìn ín tí gbogbo wa máa gbọ́. Bàbá sọ̀rọ̀ nípa rally, ẹ máa fi tẹ́ra wa gbọ́. Ẹ organize rally o, ẹ organize rally o. Ẹ sọ fún mi, ẹ jẹ́ kí n mọ̀ o, kí n polongo. Ẹ sọ fún mi, igbe kíké ní gbẹ.
Ó ní ká máa sọ fóun gbogbo tí bàbá Bánjí Akíntóyè bá ti fẹ́ ṣe kóun lè polongo.
Èmi o, ike igbe kíké ní iṣẹ́ yẹn tiwa lórí ìkànnì yìí o. Yorùbá Nation gbọ́dọ̀ kú o. Yorùbá Nation gbọ́dọ̀ dá ìlànà o. Ẹ iná Yorùbá Nation àwọn máa jó agbára Ọlọ́run bla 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 bla. Àtúntò ju àtẹ̀yìnwá lọ ní àṣẹ ti Elédùmarè, ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti ẹ̀mí mímọ́. Ẹ dákun, ẹ bá organize rally. Ẹ jẹ́ ká gbé rally jáde o. Ẹ jẹ́ ká máa ṣe rally wa o. Ẹ jẹ́ ká máa ṣe. Ẹ má tiẹ̀ jẹ́ pé ẹni Dúpẹ́ ti ṣe kíní kan àṣẹ. Dúpẹ́ irrelevant ní nínú ayé o. Dúpẹ́ irrelevant ní o. Mo bẹ̀ wá. Gbogbo ẹ̀yin tó bá mọ ibi tí gbogbo àwọn tẹ̀ ń wojú wọn yìí wà, ìjìyà tó bá tọ́ kẹ́ fi jẹ wọ́n. Ìjìyà tó bá tọ́ kẹ́ fi jẹ wọ́n. Dábì mi, mò ń gbọ́ yín sà, ẹ má bínú.
Brother wa kan sọ̀rọ̀ pé once a betrayer is always a betrayer.
Tẹ́ ẹ rìn sí kó lè rìn síbẹ̀. Bàtà tẹ́ ẹ wò kó lè wá, àmọ́ owó ti kílíà báyìí o. Àṣé bó ṣe máa ń gbé Sunday, bàbá wọn olóyè Sunday Ìgbòho, máa ń gbé sí aṣọ gàdàgbà gàdàgbà, aṣọ òun kò Dúpẹ́. Àṣé bó ṣe máa ń gbé bàbá wa Akíntóyè, tó ṣe máa ń gbé sí aṣọ igbá àyà, àṣé yẹn ló ń wu Dúpẹ́. Àwọn ò tètè mọ́. Èmi lè tún kílíà sí wa lẹ́ni o. Gbogbogbò ló kílíà sí lẹ́ni o. Dúpẹ́ fúnra rẹ̀ ló fi náà rẹ̀ sọ wípé káwọn máa gbé Sunday, bàbá Sunday Ìgbòho. Ẹ má bínú o, kò tí ì mọ́ mi lẹ́nu ni òjò mọ́ mi lẹ́nu kò bá yá o.
Orí Sunday, Sunday, Sunday tí wọ́n ń pè yẹn ti mọ lára, slip of tongue, kò mọ bí ó ṣe control ara ẹ̀.
Màmá bínú sí mi. Dúpẹ́ fúnra ara rẹ̀ ló sọ wípé kò dáa kó máa gbé fọ́tò sí aṣọ. Wọ́n máa rò pé wọ́n ń kàmpé fún ẹni tó wà láṣọ ni. Olóṣèlú ló máa pè é wípé kò dáa. Àwọn ọmọ Yorùbá gbà náà, èèyàn gidi la rò pé ó ń sọ̀rọ̀ o. Ọlọ́pọlọ pípẹ́ la rò pé ó ń sọ̀rọ̀ ńgbà náà o. Tí gbogbo wa ní àhótọ́ ni. Àṣedúpẹ́ àṣọ òwú bẹ́ẹ̀ ni. 2 hours later, tí Dúpẹ́ ní pé kọ́ máa gbé Sunday, bàbá Sunday Ìgbòho sáṣọ àti bàbá Akíntóyè sáṣọ. 2 hours later, bàbá mi Dúpẹ́ lára nínú aṣọ o.
Orí sọyẹ kórìbẹ̀ ní polóyè Mọ́jàsọ́lá ní bàbá wa Sunday Igboho, ẹni tó ń pè Sunday Kútọ́nù, Sunday ọ̀lẹ, Sunday ọ̀dàlẹ̀, Sunday olè, gbogbo owó ni Sunday gbà. Ẹ wá bí ní account wo ni Sunday Igboho fi ń gbowó? À ń sọ lọ́jọ́ kìíní àná, àwọn tí ò ní làákà ẹnu ọmọ Yorùbá náà ní olè ni wọ́n. Ṣó wá rí báyìí, ta ló lè? Who is deceiving who?
2 hours later la rí Dúpẹ́ tó ń pè sínú aṣọ o. Dúpẹ́ lórí pé káwọn máa gbé sí, káwọn máa gbé bàbá Sunday sí banner.
Oṣù kan from.
Bàbá Akíntóyè ò tí ì gbowó odidi oṣù kan tó fi ní olè ní bàbá. Orí Dúpẹ́ ti ń gbowó láti oṣù 5 ó lé. Òun là ń gbọ́ yìí o, gbogbo wa la dá voice tó yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀.
Ní orí ìkànnì yìí. Ẹ̀lú mọ́mì mi, ẹ̀jẹ̀.
A máa fún ní gbàgbọ́, a máa mú blood pressure, ó máa tó ní stroke. Ẹ́ ó máa tó ní stroke. Ẹ jẹ́ ká máa fún ní gbàgbọ́ sí every day. Ìjọba mú wa ṣe ẹni tí ò yẹ ká ṣẹ̀. Ó mú wa sọ, ó mú wa mú ẹni tí ò yẹ ká sọ̀rọ̀ sí. Ó yẹ Ó mú wa ṣe
Apá mi jábọ́ o. Níwájú mi yìí.
Nítorí tèmi tí ẹ ti bẹ́ẹ̀ látẹ̀mí lọ o. Wọ́n ní àtàláì, Ọlọ́run ẹ̀rí ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tá ti sọ láti bẹ̀rẹ̀, tá a sọ sí bàbá, tá a sọ sí Sunday Igboho, orí àtàwọn ọmọ ẹ̀ ló máa lọ torí abiyamọ ni gbogbo wa ní bíbà.
Àwùṣe àfọ̀gbọ́n.
Láṣẹ tọ́lọ́, láṣẹ tàwọn tó sílẹ̀ kan ojú ẹ̀yìn. Dúpẹ́ Onítìrí, tí ẹ ti bẹ́ẹ̀, tí ẹ ti bá gbogbo ẹ̀mí àwọn sáfù ẹ̀ lágbára náà. Ẹ ti mú títí ṣé ní ọdún yìí lọ sópin ẹ títí yín ti bá yín. Gbogbo àwọn tí ẹ jẹ́ ká ṣẹ̀, gbogbo àwọn tí ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí, gbogbo ọ̀rọ̀ tá ti sọ sí wọn, orí yín ló máa dà sí láṣẹ tó náà, láṣẹ tàwọn tó sílẹ̀ kan ojú ẹ̀yìn. Sọ́rí Dúpẹ́ Onítìrí, títí ẹ ti bẹ́ẹ̀ náà wà láì ọlọ́wọ̀ ẹ̀rí gbọ́ títí ẹ ti bẹ́ẹ̀. Nítorí omi pé òun gbọ́ ilẹ̀ Yorùbá ń gbé àwa, ó wá kó sí wa láàrin, ó wá sọ̀rọ̀, ó wá gbé wà wá mọ́ra. Á Ọlọ́run kò dá kó ń gbẹ nǹkan máa gbẹ̀yànjú wà láì. Á kò dá, kò dá, kò dá, kò dá, kò dá, kò dá. Nítorí òun gbẹlẹ̀ Yorùbá tó ń gbẹ wá, tó yẹ pé àwa wá transparent, ipa àwọn ẹni tó máa ṣe òtítọ́ pẹ̀lú wa, ìwọ wá wọlé, ó wá wọlé, ó wá wọlé sí wa lára, ó jẹ́ ká sọ̀rọ̀ sí ẹni tí ò yẹ ká sọ̀rọ̀ sí. Ẹ̀gún gbogbo tó wà nínú bábà àti Kùránì ó ti jẹ́ tiẹ̀ látẹ̀lé lọ. Àwọn alálẹ̀ mẹ́rẹ̀ nílẹ̀ Yorùbá ó ti kọ ìsí ẹ.
Padà tọmọtọmọ.
Gbogbo àwọn alálẹ̀ ogun tó bẹ nílẹ̀ Yorùbá pátápátá pátápátá ó ti kọ̀yìn sí ẹ.
Àṣẹ.
Gbogbo àwọn alálẹ̀ tó bẹ nígun mẹ́rẹ̀ nílẹ̀ Yorùbá dúpọ̀ ọmọ ní tìrẹ ó ti kọ̀yìn sí ẹ.
Àwùṣe
Bẹ́ẹ̀ o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́n mọ̀ pé díẹ̀ kékeré la ṣe fún ẹ o. Wà ní stroke kan tó ìtò parí tí ẹ bẹ́ẹ̀.
Àwùṣe. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà.
Orí. Àwọn gbogbo orin tí mo ń play wà lórí Audiomack. Wọ́n kàn search fún Àkànbí Mr Wisdom, wà lórí Audiomack.
Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, ọmọdé ẹ̀ mọ̀mọ́ sọ̀rọ̀ rárá.
Orí mo ti ṣe track yìí náà nígbà tí wọ́n gbọ́ ègún gbà yẹn.
Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan.
Bàbá Dámi
Bàbá Ọlá fi gbígbọ́ sáláì gbọ́ ọmọ wò wọ́n níran kó jájó mọ́ ògbó.
Mo gbọ́ ọ̀rọ̀ ń bẹ̀rù.
Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, mọ́jà sọ́lá.
Mo ti pòwe pòwe.
Ọ̀gbọ́n pẹ̀lẹ́nu bá olórí ẹni kí ló dùn.
Orí tó lórí bá kọrin, ọ̀rọ̀ bẹ̀ yẹn máa gbọ́.
Òjò pẹ̀lẹ́nu bá olórí ń dùnnú.
Orí kò mọ́
Pẹ́pẹ́ tó bá dáadáa ẹ̀sìn wọn padà wáyọ ni.
Ẹ̀sìn Dúpẹ́ ni mò ń sọ bì yìí.
Àti dá òrùn yẹn padà wá tẹ̀lé èdè ẹ lọ sí.
Adákẹ́
Jẹ́jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bá a sóhun.
Agbìyànjú.
Agbìyànjú wá bá yín sọ̀yàyà. Ẹrù bá ní làákàyè kankan kò lẹ fẹ́ jẹ́ à ń ṣe gan. Ìpẹ́ ìpẹ́jú làlà fìlà.
Fífi nọ́mbà ti kọjá.
Bíbí bá ti kọjá pé ìpẹ́jú tẹ́lẹ̀ tó di ọ̀pá kó sí kòtò mọ́tò sí.
Orí mo ti fi nọ́mbà á lẹ̀ síbẹ̀.
Ọ̀rọ̀ kan ló ní gbòòrò ló dùn mú sí. Òjò ń pè lẹ́nu mọ́ olórí ń dunnú.
Orí a ti fi nọ́mbà á lẹ̀ fẹ́ni tó bá fẹ́ pè.
Ṣé wọ́n padà wá yọ ni?
Tá a bá ti gbọ́ ọ̀rọ̀ yìí tán.
Dá òòrùn yẹn padà wá tẹ̀lé èdè ẹ lọ sí.
Àkànbí mo fẹ́ máa fèyí ṣe lọ.
Adákẹ́ ń jẹjẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bá a sóní.
Brother Salisu Abdulaziz.
Wá Yàyà.
Mo kí yín.
Ẹrù bá mi làákàyè kankan wọlé fẹ́ jẹ́ à ń ṣe gan.
Èké ní pẹ̀lú.
Péjú làlà.
Èpè ní polè.
Ilẹ̀ dídà rẹ̀ pọ̀ rẹ̀.
Bíbí làbá
Alájọbí ní pèyè kẹrin tí bá dání.
ní ìtọ́jú wọn tó sì gbà dandan ni.
Ẹ̀yin nu Ọlọ́run nu.
Gbogbo ọ̀rọ̀ kọ́lá.
Orí ta ló pa Yorùbá Nation dé débi tó dé.
Gbogbo
Ẹ mú gbogbo àwọn agitators ẹ kàn yín wọn síra wọn.
ẹ̀jẹ̀ o.
Àwọn tí ò ní làákàyè ń ṣépè wọ́n búra wọn, mi ò gbéyàn kan ṣépè rí.
Pápápá wọn.
Nítorí èmi ti mọ̀ yìí pé ibi tọ́rọ̀ ó padà wó sí òun tó padà fojú hàn.
Òyò rìn tí ọ̀ka kan tẹ́ ń bá ká.
Lákòókò yìí gbogbo agitators bá di blogger, wọ́n di fracas.
Dákun ta lẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ yóò gèrègèrè ọ̀run nìkan lọ́mẹ́ni tí ó.
Mo lọ́rùn nìkan ló mẹni tí ó là, ọ̀run nìkan ló mẹni tí ń sìn wọn.
Ẹni ó ṣe ìdájọ́ ògbó ní kálukú ṣe lórí ayé sí. Gbogbo táwọn máa ṣe láyé ní apàdà wádìí tẹ ìdákun ẹ̀ lọ sí.
Gbogbo tá a bá ṣe láyé ní ó padà wá dìtàn.
Kí ni májà sọ́lá ṣe?
Tẹ́ ẹ fi ní kó lájò kó má lè darí wálé mọ́.
Táàfin kó má lè darí wálé.
Kí ni Májàsọ́lá ṣe fún yín o?
Kí ni májà sọ́lá ṣe fún yín o? Ọ̀rọ̀ bànújẹ́ lẹ̀ fi ránṣẹ́ sí lójoojúmọ́.
Ọ̀rọ̀ bànújẹ́ lẹ̀ fi ránṣẹ́ sí lójoojúmọ́.
Ẹ̀sìn mi agbẹjọ́rò máa wọ́ kẹ́ mọ́ bá Àkàndí nínú Àkàndí mo gbé.
Orí mo sì ní wọ́n kàn nínú yọ̀ǹjọ́ náà lọ́hùn-ún.
Àtàtọ̀rọ̀ ni kì í ṣe fún àti kékeré ayẹyẹ o ẹlẹ́yìn ọ̀fẹ́ gbọ́.
Ẹlẹ́yìn ọ̀fẹ́ gbọ́. Ṣé Májàsọ́lá wá ń ṣẹgbẹ́ yín náà?
Ṣé májà sọ́lá wọn ṣẹ̀gbẹ́ yín ni?
Mo ní tó ń ṣẹgbẹ́ yín.
Láti wájọ́ dẹgbẹ́ náà nù.
Ẹ tí wàá jọ dẹgbẹ́ náà nù. Ṣé tí wàá jọ dìrọ̀ náà nù?
Ṣé tí wájọ́ dìrọ̀ náà nù? Ṣé torí ẹ ti jọ jẹun nínú àwọn lọ́jọ́ kan ṣoṣo ní ẹ ti wá dẹgbẹ́ lé lórí? Ẹni kẹlẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ ẹ lọ sí.
Bẹ́ẹ̀ ni ẹni tó sọ̀rọ̀ yìí àwa la ní sí àgbẹ̀yìn.
Lájú bàbá wọn lọ o.
Aráàánú ilé ni.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́,
Akọni Oòduà fún gbogbo Yorùbá o.
ọ̀rọ̀ ẹ̀gàn kọ́,
Ee, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ẹni ẹ pété pèrò
Kẹsànwọ́ rẹ̀ délẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá dé.
Pípele ló pele o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́,
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o.
ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májà sọ́lá.
Akọni Oòduà.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
O tí ń ro tìkára tìkára.
Afọ́kùgò. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Aṣíwájú ogun.
Má dẹ̀yìn ogun o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ìwọ la bá wọ̀rò.
Máa máa jẹ̀bi.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Májà sọ́lá.
O tó bàbá nílé o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá dé. O tó bàbá lóde.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá ọgọ̀.
Àkísà kó yálé.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Kò rẹ́ni bájà. Ó fògiri mọ́ra.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ìwọ lórí lé ọ̀tá.
Ó lọ dáná sunlé wọn.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Báni ọba dára rẹ̀ lójú Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó.
Kó yọjú wá wọta. Orí fún wọn tó o bá mọ̀ pé o fẹ́ kún wa lọ́wọ́ fún àyájọ́ ọjọ́ bíi olóyè Májàsọ́lá tó ń bọ̀ lọ́nà.
Ìkọjú ogun.
O lè private chat mi.
Ọ̀rọ̀
Túláàsì kọ́ dandan gbọ̀kọ́ o.
Nọ́mbà tó bá wọ̀ tó bá fẹ́ ni.
Ọ̀rọ̀ yìí tí wàá kọjá ẹnu.
Àkànbí mo fẹ́ máa fèyí ṣe lọ, a ò ní lọ́dọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́dọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò.
Bàbá wọn lọ àkọ́kú.
Ẹ àyùlọ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀.
Lé Fúlàní bí.
Àkànbí mo fẹ́ máa fèyí ṣe lọ. Adúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, adúpẹ́ lọ́wọ́ orí.
Wípé kó kẹrù.
Wọ́n ní torí bá bá wọ́n jà wá pè kùmàrì lẹ́jọ́, wọn mọ̀ pé orí ó jà ó dòògùn.
Máa ń bá sẹ̀rẹ̀ lọ ojú bàbá wọn.
Gbogbo ẹni tẹ́ ẹ sì lọ́nà tẹ́ ẹ jọ fún Májàsọ́lá, ọrùn yín lẹ̀ṣẹ̀ wà.
Tí irúgbà náà ń yá.
Gbogbo àwọn agitators tẹ́ ẹ dà láàmú tí gbogbo wọn padà mú lóye Májàsọ́lá, ẹ̀yin nu Ọlọ́run.
Ṣé báwo kan?
Gbogbo ẹ̀yà agitators tí wọn náà dá làákàyà ara rẹ ní ìwọ̀nù Ọlọ́run.
Ọ̀sán.
Àkànbí mo fẹ́ máa fèyí ṣe lọ. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín mọ̀mọ́, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
Ẹlẹ́nu.
Orí on 10 10 10, àyájọ́ ọjọ́ ìbí olóyè Májàsọ́lá, ó kù ọjọ́ 8 báyìí.
Ọ̀tá ń bẹ̀ lọ.
Bọ́ ọ bá mọ̀ pé o ní nǹkan kan tó fẹ́ fi kún wa lọ́wọ́ lórí ọjọ́ ìbí yìí, ó pè mí àbí kó private chat. Àkànbí ó dàbọ̀. Gbogbo orin tẹ́ ń gbọ́ yìí, ó wà lórí Audiomack. Ìwọ kan search fún Àkànbí Mr Wisdom, gbogbo ẹ̀ wà níbẹ̀. Dẹ̀mọ́lọ́ subscribe sórí YouTube channel wa, Mr Wisdom TV. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n.